Wájú àlàyé tí a ń bá bọ̀ nínú tírà àfáwà Abdul Muhsin Al-Abbad hafidhahullahu wa ra'ah. Níbi tí a gbé dúró wọn náà níbi tí wọ́n ti ń ṣe àlàyé fún wa nípa ìgbàláyè pé a lè báyàn ṣe hajj àbí umrah pẹ̀lú májẹ̀mú kó jẹ́ pé ẹni tá a fẹ́ bá ṣe hajj, page 86, pẹ̀lú májẹ̀mú kó jẹ́ pé ẹni tí a fẹ́ bá ṣe hajj yìí àbẹ́ni tí ó fẹ́ bá ní ṣe hajj yìí kó jẹ́ pé ó ti ṣe hajj tẹ́lẹ̀. Àmọ́ ọ̀rọ̀ ti Ṣubruma wá nínú hadith tí arákùnrin náà ń fẹ́ bá ṣe hajj. Bàtánà bí ń gbọ́ tó ní tọ́hún sáà ń dárúkọ Ṣubruma, anábì wa ń bi léèrè wípé ìgbà tó ní labbaika an Ṣubruma, anábì wa ń bi léèrè pé ṣé wọ́n tó ń bá yàn ṣe hajj, ṣé wọ́n ti ṣe hajj tẹ́lẹ̀? Arákùnrin náà ní rárá. Anábì ní tó bá rí bẹ́ẹ̀, lọ ṣe hajj tiẹ̀ náà kó tó lè bẹ́ẹ̀ lómi ṣe hajj. So ìgbín ilé làwọn afá ti fayọ nínú àwọn májẹ̀mú èyí tó ń bẹ fún ẹni tí ó bá báyàn ṣiṣẹ́ hajj. Ó gbọ́dọ̀ jẹ́ pé onítọ̀hún ó ti ṣe hajj tiẹ̀ náà, ó ti ṣe tẹ́lẹ̀. Àì báyàn ṣe hajj láì ṣe pé àwa náà ti ṣe hajj ọ̀ranyàn. Hajj ọ̀ranyàn ni, torí pé hajj mi ń bẹ téèyàn ṣe ń gba ọmọdé. Ẹni tó ṣe hajj ìgbà kékeré kò lè báyàn ṣe hajj, torí pé kò kulẹ̀ tí ṣe hajj ní aslan. Alhajj fil Islam, faridatul hajj fil Islam kò tí ṣe. So idan nínú àwọn májẹ̀mú tí a gbọ́dọ̀ kíyèsí òun náà lẹni tí ó báyàn ṣiṣẹ́ hajj, ó gbọ́dọ̀ jẹ́ pé ó ti ṣiṣẹ́ hajj yẹn. Hadith yìí ó bí atótónu láàrin àwọn àfà lórí masala kan. Masala yẹn òun náà ni wípé ǹjẹ́ èèyàn lè ṣiṣẹ́ olóore kan, ǹjẹ́ ní èèyàn lè ṣiṣẹ́ olóore kan kéèyàn wá ní kí ládàá rẹ̀ kó lọ máa bá ẹlòmíì? Bí kẹ́nìkan sọ wípé ẹjá kékulé àlá mẹ́ta mẹ́ta, ládàá rẹ̀ kó lọ máa bá lágbájá. Ẹjá ké kíní kan báyìí, kí ládàá rẹ̀ kó lọ máa bá. Hadithu yìí ó ń bẹ nínú ẹ̀rí táwọn èèyàn máa ń lò wípé qira'atul Qur'an ìbádà, kíké al-Qur'an ìbádà ni. Lẹ́yìn bá sì ké al-Qur'an tó fi ṣe ìbádà, èèyàn lè fi ládàá rẹ̀ tọrẹ fẹ́lòmíì. Ládàá tí màá gbà nù kíké al-Qur'an yìí kọlọmọ bá lágbájá, kọlọ̀ ń kó fún lágbájá àbí tàmẹ̀dò. Wọ́n á sì fi wọ́n á gbẹ́sẹ̀ lé orí hadisi Ṣubruma yìí wípé tó fi lè mú ẹnìkan tí wọ́n bá ṣe hajj tí èso ń lọ ṣe hajj tó sì ní labbaika an Ṣubruma, ládàá rẹ̀ ọlọ́mọ bá, tó sì fẹsẹ̀ rinlẹ̀ ládàá rẹ̀ ọlọ́mọ bá. So ìdán kò sí tó burú abáwé kúlẹ̀ aláwọ̀ mẹ́ta mẹ́ta, ládàá tí ń bẹ ń bẹ kọlọ́mọ bá ẹni báyìí. Bákan náà hadith obìnrin rafa'at sabiyaha, tó gbé ọmọ rẹ̀ obìnrin, ọmọ rẹ̀ kékeré tó nà sókè, tó wá ń bi ànábì sallallahu alaihi wasallam tó ní alihada hajj, ṣé eléyìí ní hajj? Ànábì ní naam walakil ajr, ó ní hajj ṣùgbọ́n wọ́n ló ní ládàá rẹ̀. So ìyẹn ń fà á tí apá kan nínú àwọn àáfàá wọ́n dó lérí wípé kò sí nǹkan tó burú ń bẹ̀ o. Bí a bá sọ wípé ní àtẹná mẹ́ta mẹ́ta kí ládàá rẹ̀ lọ́mọ bẹ́ẹ̀ ni báyìí, ìdájá méje méje kí ládàá rẹ̀ lọ́mọ bẹ́ẹ̀ nìkan báyìí, wọ́n ní kò sí nǹkan tó burú ń bẹ̀. Nítorí ká máa sọ eléyìí òun náà ni wípé bẹ́ẹ̀yàn bá salábàápàdé ó ń bídà tó mọ̀ kíó yóò rọ̀ lọ́wọ́ o. Tòkè má rò wípé kò lẹ́rìí pẹ̀lú nǹkan tí ń sọ. So ló fi jẹ́ wípé péyàn jẹ́ alùsùnà ó ń súnà lórí manhaj salaf láwà, kì í ṣe pẹ̀lú fọlọfọlọ Pẹ̀lú màní. Kódà ìgbà míì ń bẹ àwọn tí wọ́n máa ń ṣe ètò comparative, àfi Bible, Quran, àfi ń bá wọn Christian sọ̀rọ̀. A máa ń gbà wọ́n níyànjú lọ́pọ̀lọpọ̀ ọgbà kán tún máa lékún nínú mẹ̀sìn, nítorí pé níjọ́ ẹ bá pàdé Christian tó kéwú tó sì gbọ́ Lárúbáwá dáadáa, yóò rọ̀ yín lọ́wọ́ o. Torí pé àwọn ṣubuhat kan bẹ yóò lọ mú wá. Tó bá mú àwọn ṣubuhat yìí wá, yóò ṣòro fún yín láti lè defend nǹkan yẹn nígbà tí ẹ bá ti jẹ́ ẹni tó jìndò nínú ìmà. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni lórí àwọn masáìl tí ń bẹ tí àwọn oníbídà tí wọ́n ń lò láti lè fi gbé bídà wọn, láti lè fi gbé lẹ́yìn. A gbọ́dọ̀ kíyèsára, a sì gbọ́dọ̀ wá mọ̀. Tó o bá ti nímọ̀ nípa nǹkan, má ṣe fanfà. Ọ̀kan náà àwọn sọ̀hábà kọ́lọ́wọ́n bá kó bá yọ́nú sí, ó ń bá àwọn ahlul kitab, ó ń bá wọn ṣe fanfà níjọ́ kan. Wọ́n wá bí ní ìbéèrè kan. Ìbéèrè òun kò yé. Wọ́n lẹ́yìn sọ wípé Quran kò takora wọn, àwọn Yahudi. Wọ́n nígbà tí Ọlọ́run pè Maryam ní pé ya ukhta Harun, ìrẹ ọmọ ìyá Harun. Bẹ́ẹ̀ sì ni in tó ń bẹ láàárín Maryam sí Harun ọdún gbọọrọ ni tó jìnnà síra wọn, ọdún gbọọrọ tó fẹ́ lé ní 600 years. Haruna anabi Musa, Yorùbá sì máa ń sọ anabi Musa, lẹ́yìn anabi Musa Anabi Isa dé. In tí ń bẹ láàárín Musa àti Isa ọdún gbọọrọ ní kìí ọdún kékeré. Pé bó wá ní Maryam tó bí Isa, bó ní ó ṣe máa jẹ́ ukhtu Harun, ọmọ ìyá Haruna Musa, pé so ọ̀takùrà wọn. Sàbẹ̀ yóò lè sọ nǹkan kan, ẹjẹ́ ń lọ ránà bìnà ọwọ́ awálé. Nígbà tó wá bá nàbí sallallahu alaihi wasallam, ànábì ní àà, ẹ̀yin ò kò dojúrú. Ṣe bẹ́yìn náà máa ń fira yín tì sáwọn èèyàn dáadáa? Lápèjúwe nísìn, èèyàn tó ní pé ẹ jẹ́ káwọn ojú mi. So ìdán níta fẹ́ mú jáde ń bẹ̀ ni wípé kì í ṣe logics ni àbí philosophy àbí ìròrí lèyàn fi máa ń ṣe munakọ́ṣà àbí lèyàn fi máa ń fi ìdí òdodo múlẹ̀. Násù lèyàn fi máa ń fi ìdí òdodo múlẹ̀. Násù minal kitabi wa sunna. Ọlọ́run sọ báyìí, ànábì sọ báyìí. Tó látara àdé eléyìí, ọ̀rọ̀ tó wáyé lérí ńgbàtẹ́ tí wá sọ pé wọ́n lè báyàn ṣe Hajj kí ládàá rẹ̀ ó sì lọ máa bá a jẹ́ wípé kúlọ̀ aláwọ̀ mẹ́ta ládàá náà lọ bá ṣe mọ̀ wípé yóò fẹ́ jọra wọn. Ṣùgbọ́n tí ó ń súnà ó fi dànù ní wípé ẹ mú ẹ̀rí kan wá níbi tánàbì ti sọ wípé ẹ kí kúlẹ̀ aláwọ̀ mẹ́ta kí ládàá lọ máa bẹ́ni báyìí. Ti ṣíbúrúmọ̀ a gbọ́dọ̀ ṣe ju èyí náà lọ. Èyí tá a lè ṣe lànàbì ti sọ. Torí pé al-aslu fil ibada al-hadharu, ìpìlẹ̀ ní gbogbo nǹkan tó jẹ́ bàádà ni pé ẹ má ṣe, kọ́ ìdà nìyẹn. Ọ̀dà mo fẹ́ máa fi nǹkan báyìí sin lọ́mọ, má ṣe. Bó láṣẹ wá ṣe àfi tá a bá tó rẹ́ẹ̀rí tó ní a ṣe. Ẹ̀ ń ṣe alẹ́ kí nǹkan kan kí ládàá lọ́mọ bẹ́ẹ̀ nìkan má ṣe. Ọ̀rọ̀ ti ṣíbúrú mọ̀ nǹkọ́ ààrẹ rẹ̀ fún kọ́ ìdá alùsùnà ni. So ìdí nìyẹn tó yẹ pé wọn ò ní gba kúlẹ̀ aláwọ̀ wọlé nítorí pé ààrẹ rí fún yẹn simple. Kọ́ ìdá nìyẹn tí ó sọ fún problem yẹn. Ṣùgbọ́n tí ò bá sí ń bẹ̀, tí yóò bá nípìnlẹ̀ ńlọ́wọ́, yóò ṣe kìyàsù kúlẹ̀ aláwọ̀ méjìlá méjìlá kọlọ̀ máa bá kíládà ẹ̀ lọ́mọ bẹ́ẹ̀ ní báyìí. Nítorí wípé Hajj tá a ṣe náà tá a ní kíládà ẹ̀ lọ́mọ báyàn sábàtà fi súnà wípé a lè ṣe bẹ́ẹ̀. So èèyàn wá sọ pé ọ̀rọ̀ ìbádà lélẹ̀, èyí tó bá lẹ́rìí láàlò, èyí tí násù ọ̀bá wáyé lérí ẹ̀ àfilẹ̀. Naam. Wa yajuz hajjul mar'ati anir rajul. Obìnrin ó lè ṣe Hajj kó sì ní kíládà rẹ̀ kó lọ máa bá ọkùnrin, bóyá bàbá ẹ̀, bóyá ọkọ ẹ̀, pẹ̀lú májẹ̀mú wípé ẹni yẹn ò ní kápá láti lè ṣe. Wọ́n máa ń lo ọ̀rọ̀ yìí gan láti ṣe ithbat. Mo ka tírà kan Tíra yẹn ó sì fẹ́ tó 500 pages lérí jawazu ihida thawabi qira'atul Qur'an lil mayyit, pé ìgbàláàyè ká fi láadáa kíké Kùránì tọrẹ fókù. Àfáàyẹn ó gbóná pọ̀, ó ṣe tàhlílù àwọn àhàdìsì débi pé kódà kò mọ́rọ̀ ara rẹ̀ wá. Wọ́n á sọ pé raddan ala ahli sunna alladina yaquluna kada kìnnìkan, ó sàn kọ àwọn àhàdìsì ló pọ̀ wípé ẹni tí èyàn ó ṣe Hajj fún sẹ́mi pé ẹni yẹn gbọ́dọ̀ jẹ́ tó yẹ pé kò lágbára àti lè ṣe abẹ́ẹ̀kọ́, gbogbo ṣẹ́rìtù ló kó wa. Òkú náà ò lè ka Kùránì mọ́. Ẹ má sọ pé ó kọ́kà fún rẹ̀, ọ̀rọ̀ kọ́kà fún rẹ̀ kọ́, ó ti kú, kò lè kà fún rẹ̀ mọ́. Ó sì lọ mọ́ hadith wa, idha mata ibn Adam inqata min amalihi illa min thalath. Kò wá ní ṣàlàyé illa min thalath, gbogbo iṣẹ́ rẹ̀ ti stop. So ìdá nígbà tí gbogbo iṣẹ́ rẹ̀ ti stop, a lè máa fi àwọn nǹkan kan ránṣẹ́ sí. So àwa aláka á sì ní kí ládàá ẹ lọ́mọ bá. So akada ṣùgbọ́n tí gbogbo tó sọ yẹn pátá ní tó nu àǹfààní ni wípé kò sí lórí manhaj. Ìmọ̀ wà, kódà Lárúbáwá àtìrà yẹn ó bù àyà ìpè ẹni tó gbọ́ Lárúbá dáadáa ni, ṣùgbọ́n kò sí lórí manhaj. Wọn ló jẹ́ máa sọ̀rọ̀ báwọn. Tó bá wà lórí manhaj, yóò sì lè máa wípé ọ̀rọ̀ ìbáàdà tàwkífì ni, ẹ ṣe báyìí. Èyàn yẹn fọpọlọ èyàn sọ pé ẹ kò sí tó burú tá a bá ṣe báyìí náà láà. Ẹlòmíràn pé kí la fẹ́ sọ nípa kíyàs nígbà yẹn, àbí ọ̀rọ̀ ahkam ní kíyàs wádìí, ọ̀rọ̀ ahkam ní ahkam fikhiya, afẹ́ mú dájọ́ wá fún nǹkan sọ́nà yẹn lélẹ́yìí, ṣé wájibù ni, ṣé makruh ni, ṣé mandubu, ó lọ́rọ̀ kíyàs. Ọ̀rọ̀ insha'ul ibada, afẹ́ gbé bàádà kan kalẹ̀, kò lè dúró lórí kíyàs abàdà, kò lè dúró lórí kíyàs láéláé. Lápèjúwe, tábàlà afẹ́ lo kíyàs ni, a lè lo kíyàs lórí wípé kò sí nǹkan tó burú, ẹjá máa tàwáfù mọ́sásí náà, mọ́sásí súnà náà ni, kìyàsán lórí pé wọ́n tàwáfù Kàábà, àbẹ́jẹ́ kìyàsí nù. Alkaaba masjid, alaysa kadhalik? Masjiduna hada, innal masajida lillah. Gbogbo mọ́sálásí Ọlọ́run náà lóní, Kàábà Ọlọ́run náà lóní, ilé náà Ọlọ́run lóní, wọ́n tàwáfù Kàábà, kí ló ní ká má tàwáfù ilé náà? Ìṣáwò ìbádà ni, afẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé bàádà kan kalẹ̀, wọ́n èé fi kìyàsí gbé kalẹ̀. Àwọn manhaj ibi tí àwọn bídíà, oní bídíà ò ní ṣe bídíà kan, yóò rí kìyàsí kan fi wé o. Ẹ lọ wò, pàápàá jùlọ tó bá bá wọn TMC pàdé, tán bá ṣe bídíà kan báyìí, wọ́n wẹ́ ẹ̀rí kan, ṣùgbọ́n owó ẹ̀rí tán mú àì kìyàsí ni mùkọ́yàsà ni. Ṣùgbọ́n ẹ lọ mọ nǹkan kan dájú wípé èyí ń ṣe ìṣáwò ìbáàdà pé a fẹ́ bẹ̀rẹ̀ ìjọsìn kan, wà fẹ́ máa ṣe ìjọsìn kan, kó wá jẹ́ pé lórí kìyàsí lẹ́gbẹ̀lẹ́ là násù ni ìṣáwò ìbáàdà pé a fẹ́ máa ṣe ìjọsìn kan báyìí, ṣùgbọ́n ọ̀rọ̀ kìyàsí a fẹ́ mọ̀ dájọ́ nǹkan báyìí, ó yàtọ̀ síra wọn, kò jọra wọn, kí a máa kọ́ kéèyàn mọ́ dojú ẹ̀rú. Wa yajuzu hajjul mar'ati ani rajul, obìnrin ó lè ṣe Hajj fọkùnrin. Hadith al-Fadl bun Abbas fi Hajj al-Khutha'miyya an abiha, rawahu al-Bukhari wa Muslim, wa taqaddama fi shurut al-hajj wal umrah. Àfáàní hadith Fadl bun Abbas nígbà tí ń sọ̀rọ̀ nípa Hajj al-Khutha'miyya, obìnrin tí ó ṣe Hajj fún bàbá ẹ̀, tánàbí sì sọ wípé kò sí láì fi bẹ́ẹ̀, kò ṣe fún bàbá ẹ̀. So obìnrin lè ṣe fún fọkùnrin nígbà tó gba àwọn májẹ̀mú yẹn bá ti pé. Fọwọ́ Bukhari àti Muslim ni wọ́n gbà wá. Àlàyé nípa àdìsí yìí ti ṣáájú nígbà tá à ń sọ̀rọ̀ nípa májẹ̀mú Hajj àti umrah. Wayajuzu hajju rajuli anil mar'a, bẹ́ẹ̀ náà ni ọkùnrin lè ṣe Hajj fóbìnrin. Ìyá èèyàn ti lè dàgbà, kẹ́ni ìyá ẹ má dàá yín láàmú, ẹ jẹ́ ń lọ bá yín ṣe Hajj. Ó kọ yín bẹ́ẹ̀ Fatima nìyá rẹ̀ ń jẹ́, labbaika am Fatima, bó ṣe gba labbaika hajjan an Fatima. So ó kọ ìyá ń ló dà tó sì fi wá parí gbogbo ṣe Hajj yẹn, ládàá yẹn ó sì máa bá. Torí pé ìyá mi ń bẹ ikú tó bá lọ fẹ́ mú lọ Hajj, nígbà tó fẹ́ pa náà kò lè àkọ́kọ́ náà ìrìn àjò yẹn Ọ̀nà ṣẹ̀ kọjá health rẹ̀, àlàáfíà rẹ̀ ò lè gbé mọ́. Bẹ̀lẹ̀ tà sí pé yóò tawaf, bẹ̀lẹ̀ tà sí pé yóò ṣe sáyù, bẹ̀lẹ̀ tà sí pé yóò ṣe gbogbo ẹ̀, ó lè sọ pé ẹ dúró, ẹ jẹ́ lọ bá yín ṣe. Ọlọ́run ó sì fún yín ládàá rẹ̀ torí pé àrípò fẹsẹ̀ rinlẹ̀ ní sunna nabi sallallahu alayhi wa alihi wa sallam. Eléyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kíyèsí. Tí wọ́n bá ní àwọn arúgbó kùjẹ́kùjẹ́ jẹ́ wọ́n dúró, kó sí tó burú bẹ́ẹ̀ ká dúró, ó lè lọ bá ṣe, yóò sì gbà ládàá pé ó ṣe Hajj láyé. Wọ́n ní wa yajuzu hajju rajuli anil mar'a, ó lẹ́tọ̀ọ́ nínú ẹ̀sìn kọkùnrin ó bóbìnrin ṣiṣẹ́ Hajj, lima fi sahih al-Bukhari, ọ̀rọ̀ kan pẹ̀lú ẹ̀rí ni. Níta àwọn afásúnà fi yàtọ̀ nìyẹn. Ẹ rí i pé ìṣáò ìbádà la fẹ́ ṣe, kì í ṣe kìyàsù la fi ṣe. Ọ̀rọ̀ kan pẹ̀lú ẹ̀rí rẹ̀ ni. So ló fi jẹ́ pé tẹ bá rí àwọn hizbiyun, àwọn tó jẹ́ pé wọ́n sọ ẹgbẹ́ dẹ̀sìn, manhaj wọn òun náà ni kí wọ́n máa ṣe kìyàs lórí ìṣá ìbádà. Kìyàs ni wọn ò ní rí náà sùn kan, wọn ni ẹ ǹgbà táyà sọ wípé ní ọ̀ lẹ́tọ̀ọ́ eléyìí wá ń kọ́ àsọwájọra wọn ni. Gbẹ̀yìn tó bá fi lè mú wa ṣe nǹkan báyìí, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ náà, a tún lè ṣe eléyìí báyìí. So ìyẹn ló bí tahajjud night. Tahajjud night tó bínú wọn ni àyànṣe ìbíjọ́ kan Anabi sallallahu alaihi wasallam yẹn náà fi lànà lé, àwọn èèyàn wá dó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kìnìún náà dó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n yàn ní jàmáà náà pẹ̀lú ìyẹn kìyàsán. Wọ́n ṣe lè fi yẹn sí kìyàs. Ṣebí mọ́sálásí ànábì, ṣebí kulẹ̀ ń bẹ, ṣebóòrù náà ń ru láyé ànábì. Ṣe rí tàhájúdù layl mara fi shahar, ẹ̀ẹ̀kan lóṣù. Nǹkan yẹn kò sí tó ní kó má ṣẹlẹ̀, pánàbí ò ṣe yẹn kò lẹ́tọ̀ọ́ nìyẹn. Ní wọ́n sàbẹ́ ilé ọ̀pọ̀lọpọ̀ wọn náà jìnnà sílé ànábì. Abẹ́ẹ̀kọ́ ọ wá dẹ̀ mélòó tá a wá rí wípé wọ́n wá kóra wọn jọ sínú mọ́sálásí tánàbí líìdì wọn tí èsì inú Ramadan, tánàbí wá líìdì wọn tán láwọn èèyàn náà fílẹ̀ òru tahajjud night. Lóòótọ́ bàbá tí ẹ̀rẹ́ rí fún un, tàbá rọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lẹ́ni wọ́n máa ń lọ sóòru, àbáfihàn náà Ọlọ́run ní bínú sí kàkà tí mùsùlùmí ó fi sọ̀rọ̀. Subhanallah, hadi ibada. Ọ̀rọ̀ bàdà lélẹ̀ kìí sọ̀rọ̀ pé ẹnìkan fẹ́ sọnù, ẹnìkan sọnù, ẹnìkan sọnù, ẹnìkan sọnù, ẹlẹ́dẹ́ ẹnìkan padà ní ẹni tó lọ́n bá ti kádàrá pé yọ sọnù, kọ́dà kan bí Mẹ́kà. Wọ́n ní al-ardu la tuqaddisu al-insan, pé bí ni wọ́n bí mi sí kọ̀sọ́ dẹni rí. Wọn bá bí ọmọ kan bí ọnù Kaaba, bọ́ọ̀bà di kèfèrí, ó di kèfèrí. So ìwó làbúrò dára ẹ̀ lá àwọn ànábì Ọlọ́run gan-an, Ọlọ́run ní wa ma ala rasuli illa al-balag. Kẹ́ ẹ sọ ní tiyín ilé ẹ̀ lẹ́fẹ̀ẹ́ ní akamana yàrá ní ẹnìkan lọ sọ̀rọ̀ náà fi kọ́ àyà náà máa ṣe èwo ló dé? Ẹjọ́ bá lọ lọ, bọ́lá bá ti kára kó tó bá lọ, ìjọba lọ́ba sì ní yóò tún padà, yóò tún padà. Bọ́lá bá sì ní bí ó sì máa bá lọ náà nìyẹn tọ́. Bọ́lá ti kára ara tiẹ̀ nìyẹn. Tiwa ní ká wí ká dẹ̀ ṣàlàyé. Nítorí wípé kẹ́nìkan má sọnù, ó nítorí pé ó fẹ́ ṣe wáàsí fáṣẹ́wó kọ́gbà Islam, àwọn àlọ́ ń sunlé aṣẹ́wó. Pé in fact àsìkò téèyàn lè, torí pé tóun bá ti wọlé tọ̀, gbogbo àwọn tí níjọ́ yẹn òun ti prevent ẹ̀ níbi ìsìn náà nìyẹn. Àwọn tó fẹ́ wọlé wọn ò ní lè ráyè wọlé, òun máa make sure pé èló ni látàlẹ́ dilemma. Gbogbo à tó wáyé pé ẹni tó jẹ́ regular customer 5,000 ni, ṣùgbọ́n ẹni tó pẹ́ kan ló wá rí 10,000 ní tiẹ̀, òun fún 15,000. Tó òun sáà make sure pé òun jókòó tì òun náà ṣe dá wà tílẹ̀ fi mọ́, so that láti prevent ẹ̀ kí ẹ lọ. Ta ń ràn ọ́ ní gbogbo yẹn? Ta ló ràn ọ́ nìyẹn? Àwọn ìbáwọn yẹn ṣe ń ronú nìyẹn o, àwọn ń ṣe dá wà. So gbogbo oríṣiríṣi àwọn nǹkan báyìí, àwọn mọ́níhàjú bú tó ń gbé káàkiri nìyẹn. Ẹ̀sìn ẹ̀sìn innama dínú mawqufun ala al-wahyi. In tí ń jẹ́sìn orí wáyí ló dé lórí, orí násù ló dó lórí. La ala uquli rijal. Kìí ṣe pé ọpọlọ èèyàn lè yóò fi máa in tí Islam fi yàtọ̀ nìyẹn. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ jẹ́ á kíyèsí, torí pọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá ra wọn àṣẹgbẹ́dẹ̀sìn, àwọn tán máa dì mú nìyẹn. Tẹ́ bá wà wò látòkè pé gbogbo tẹ́ ń sọ yìí báyìí, ẹ̀yìn tá a bá ní ká má ṣe báwùjọ ṣe rí ìyẹn kọ́ lọ́rọ̀. Èyí tí wọ́n ní á ṣe gan, ó ti kéta fún tẹ́ ń sọ yẹn, tá a bá ṣe bójú tó àti bó ṣe yẹ. Sọdá sallallahu salama Hadithi yìí, ibi tá a ti lọ náà ni pé ọ̀rọ̀ kan, ìṣá ìbádà kan báyìí, a lè ṣe nǹkan báyìí nínú ìjọsìn, àwọn àfọ́ọ̀mù ẹ̀rí wa. Kọ́lọ́mù bá kó bá kẹ́ àwọn àfọ́ onímọ̀ hadith. Wọ́n bá ti sọ nǹkan kan, wọ́n mọ̀ náà sọ wá pé a ṣe nǹkan báyìí torí ẹ̀rí báyìí. Àfọ́ Abdullah Abdul Muhsin Al-Abbad hafidhahullah, wọ́n ní hadithi tó fi wá lẹ́sẹ̀ lẹ́nà pé ọkùnrin ó lè ṣe Hajj fóbìnrin, òun náà ni àdísì tí ń bẹnu Bukhari inú ẹgbà wa fún Abdullahi ọmọ Abbas radiyallahu anhu qala ata rajulu nabiyya sallallahu alaihi wasallam faqala la. Arákùnrin kan lọ bá nabi sallallahu alaihi wasallam, wá ní òjíṣẹ́ Ọlọ́run, inna ukhti nadharat an tahujj wa innaha matat. Onírè òjíṣẹ́ Ọlọ́run, ọmọ ìyá mi lóbìnrin ó sì lérí kó ń fẹ́ ṣe Hajj, bí atọ́lọ́run bá ṣe nǹkan kan báyìí fún òun, ó ṣe Hajj. Ọlọ́run wá ṣe nǹkan yẹn fún un. Àsìkò tó múra kó ń fẹ́ ṣe nǹkan yẹn sí, matat, ọba jáde láyé, kò rí ìlérí yẹn, kò rí múṣẹ. Faqala nàbí sallallahu alayhi wa sallam, ànábì wa kọ́kọ́ sọ pé law kana alayya daynu akunta qadihi. Ànábì ní ṣé tó bá jẹ gbèsè, ká ló ní gbèsè ńlẹ̀, sọ́ọ̀bà san gbèsè àbò ní bá san? Qala na'am, mo ní màá bá san. Qala, ànábì ní faqdi Allaha fa huwa ahaqqu bil qada. San gbèsè Ọlọ́run náà, torí pé Ọlọ́run ọba ló lẹ́tọ̀ọ́ sí jùlọ kéèyàn san gbèsè rẹ̀ tí bá ń bẹ lọ́rùn yẹn. So gbèsè tó máa yá rẹ̀ jẹ́ Ọlọ́run nìyẹn tó ṣèlérí, bá a san. So idan ẹ rí wípé ẹni yìí ti kú abẹ́ẹ̀kọ́, násù bó ṣe wá làṣẹ lò. Ẹ rí pé ẹ̀rí yìí kì í ṣe dẹ̀líìlù pé ẹni tó ti kú, bàbá rẹ̀ tó ti kú, kọ́ lọ bá ṣe Hajj pé ládàá rẹ̀ ọlọ́mọ bá kò lè bá. Ṣùgbọ́n ẹni yìí ò ní nazarot, ó ṣèlérí, ó wá kú. So ìlérí naziru èèyàn bá san. Bẹ́ẹ̀ náà làwẹ̀, ó ṣèlérí pé òun fẹ́ gbà àwẹ̀ kan, èèyàn bá ṣe. So naziru tó jẹ́ òun ni àfibàṣe, kì í dẹ̀ ṣe pé iṣu pé ẹ̀ ládàá rẹ̀ ọlọ́mọ bẹ́ẹ̀, gbèsè tó jẹ́ òun la bá san. So èyí gan ti tó ní dẹ̀líìlù wípé ẹni tó bá ti kú, ẹ lè kírun fún mọ́, abẹ́ẹ̀kọ́, ẹ lè gba àwẹ̀ fún mọ́, ẹ lè ṣe Hajj fún mọ́. So ti wá báyìí, ẹ lè ṣèyún fún mọ́. Àwọn nǹkan wo lẹ lè ṣe fún tó jẹ́ gbèsè tó wà lọ́rùn ẹ̀, tó bá sì lérí pé òun fẹ́ yan náfìlà kan tọ́lọ́run bá ṣe kára, tí ò bá ṣe, ẹ bá ṣe, tó gbèsè nìyẹn. Tó bá ṣèlérí wípé òun fẹ́ gbà àwẹ̀ kan, ẹ bá san. Tí zaka bá wọnú owó ẹ̀, ẹ bá yọ zaka hàn nígbà tí ẹ ti pín ogún ẹ̀ wà á kàdà. So gbogbo bí Ọlọ́run bá ṣe gbófin yẹn kalẹ̀ náà ní ká máa lò. Ní tí ò jẹ́ kẹ́sìn wo dàrú látijọ́ ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tó bá ti di wípé a ti ń fi ọpọlọ ṣe ẹ̀sìn yẹn, ọ̀tàn yẹn kò kì í pẹ́. Ẹ máa wọ àwọn Yahudi àti Nasara, kò sí original ẹ̀sìn gangan, kò sí mọ́, asìlù rẹ̀ gangan kò sí mọ́. Oníkàlùkù kan ṣe tiẹ̀ bó ṣe wù wọ́n. Ìjọ ẹlẹ́rìn ń bẹ, ìjọ ẹlẹ́kún ń bẹ, ìjọ láǹdìkúkú ń bẹ, ọkùnrin àti obìnrin ẹ fara yín lọ́wọ́, ẹjọ́ máa ṣàdúrà ń bẹ, aláǹkọ̀yìn síra ẹni ó ń bẹ, oníná ń bẹ, olómi tútù ń bẹ, ẹlòmíì fáyà ni, fáyà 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 títí tó fi parí. Ẹlòmíì yóò sọ pé kò sẹ́rì fún fáyà, òun náà sọ pé owó ẹ̀rí wo lómi tútù tiẹ̀ náà, gbogbo ẹ̀ náà òkulẹ̀ lẹ́rìí aslam. So ìdí ni tí òjì kọ̀rọ̀ ti wọ́ orí bẹ́ẹ̀, òun náà ni wípé adúró lórí wáhàyè nas. So kò dẹ̀ sí ní gbogbo àwùjọ ọmọnìyàn láyé, àwọn àfọ̀nsúnà náà máa dáwọn èèyàn padà síbi násù bí rárá násù ló fi jẹ́ kí ní gbogbo jíìl àwọn àfọ̀nsúnà yìí sábà ojú ọ̀tá ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn fi máa ń wò wọ́n, nítorí pé àwọn ò ní gbà wọn ní rárá kò sí nínú ẹ̀sìn, rárá kò sí nínú ẹ̀sìn, ó ti ẹ̀pọ́n máa yín pọ̀ jù. Ẹ̀rí nìkan ara wa tá a jẹ́ mùsùlùmí láàmú gbógun ti àwọn kèfèrí bẹ́ẹ̀lẹ̀, ẹ̀ sọ pé ara wa yìí náà ni, nítorí pé títí wa yóò bá ti dojúrú, ẹ fi kèfèrí ká máa ṣe ibi tá à ń lọ papọ̀. Èyí tá a pè ní tiwa yìí lókùrúgbà tó sì ń ṣàfihàn ara rẹ sínú Islam o, ò gbúdọ̀ ṣe bó bá ṣe wọ̀. Ṣèdí ní tó fi jẹ́ pé tá a bá ń ka nǹkan lọ́pọ̀lọpọ̀ ní táwọn Sheikh Islam ibn Taymiyyah rahimahullah, àwọn Imam Ahmad ibn Hanbal, gbogbo tá a fojú winá ńgbà náà, Lórí rọ́dù ni pé kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí lélẹ̀. Ọlọ́run fi àwọn yẹn sédò ìsìnà fún wa ni. So ló fi jẹ́ kí gbogbo generation táàfún súnà bá ti ń bẹ, làbúdà minal ithbat wa rad. A gbọ́dọ̀ máa fìdí òdodo múlẹ̀, ká sì máa sọ̀rọ̀ lórí àwọn tó ń gbé bàjẹ́ lọ́wọ́ pé ìbàjẹ́ ni wọ́n ń ṣe o. Àfààmì ń bẹ àfóhùn súnà ni. Ithbat ni ó máa ṣe. Bó ṣe dáre o, bó ṣe dáre, bó ṣe dáre, bó ṣe dáre ni. Ká má sọ wá lẹ́nu àìmọye nǹkan míì tí ó dá, ṣùgbọ́n tọ̀ ká má sọ wá lẹ́nu, ká má sọ òyìnbó àfóhùn súnà. Àfóhùn súnà ó fẹsẹ̀ òdodo múlẹ̀, yóò dẹ̀ ṣe rọ́dù ìbàjẹ́ tí àwọn tí wọ́n ń ṣàfihàn ara wọn sínú ẹ̀sìn tí wọ́n ń ṣe. Ẹni tó bá fẹ́ fẹ́ràn rẹ̀ ọ̀fẹ́ràn, ẹni tó bá sì ní fẹ́ràn rẹ̀, ẹ̀kọ́ mọ̀ fẹ́ràn rẹ̀. So lẹ́lẹ́mí ò sọ pé ẹja máa ṣe ìbát káwọ́ sá máa ṣàlàyé. Ìyẹn ní ìṣesí àwọn tẹ̀bílíìgì. Làwọn àfáà fi sọ pé kò sí nínú khasa'is ahli sunna, kò sí nínú ìṣesí àwọn àfóhùn sunna kan wá ṣe wípé fàdọ́ìl àwọn iṣẹ́ àṣìṣe ọlọ́lá, iṣẹ́ àṣegbọrẹ, àbáyọ̀ náfìlà méjì ní kíní kan, ládàá 1 million ní ọmọ jẹ́ tiyín kíní kan, àwọn iṣẹ́ yáyì, àwọn iṣẹ́ àṣegbọrẹ kankan ọ̀tán. Ṣùgbọ́n ní mọ́yá sí tẹ́ gbé jáde lọ, wọ́n ń tẹ̀yàn rìn bẹ́ẹ̀, ẹni sọ̀rọ̀ lọ́bẹ̀. Ẹnìkan béèrè béèrè pé bó ni nǹkan báyìí sì jẹ́, ẹnìkan dáhùn ẹ̀pẹ́ bẹ́ẹ̀ ni bó ṣe rí nínú súnà náà nìyẹn. Àtọ̀ bóyá àwọn alimu wa ṣe sọ bẹ́ẹ̀ náà ló ṣe rí, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Torí pé ẹ bá sọ pé kò rí bẹ́ẹ̀, àwọn èèyàn ní lọ, ọjà ò ní tà, ọjà jáde, àwọn èèyàn ní lọ. La hadha laysa mina sunna. Kí náà fẹ́ pa Ahmad bin Hanbal sí? Imam Ahmad bin Hanbal tó bá dákẹ́, wọ́n lè fi sàáfà gbogbo òlú gan lérí pé al-Qur'an makhluk, wọ́n ní al-Qur'an ẹ̀dá ni. Ṣé ẹ̀mọ̀ká lómi rò pé èwo ni ọ̀fẹ́ fàyọ̀ ń bẹ̀, ọba àṣẹ́dá, ọba àmọ́jẹ̀ ṣe bá ń kà á wọ́n láti ní wọ́n pa ọba àpilẹ̀dá, ọba àmọ́pilẹ̀dá, gbogbo ní Ahmad bin Hanbal fẹ́ padà sí báyìí. Ó ní la laysa makhluk bal kalamullah. Wọ́n tún pèsè yìí pé sọ pé makhluk ànífíà jẹ́ ọmọ, ó ní la kalamullah. Tó wá dáwọ́ Ahmad bin Hanbal, Imam Sheikh Islam ibn Taymiyyah rahimahullah, gbogbo àná là ń tọ́ka sí nínú àwọn ahlu sunna. Ibn Taymiyyah rahimahullah, ẹ̀wọ̀n ló kú sí. Kí ló gbé lọ ẹ̀wọ̀n? Kò sí gbogbo àwọn tán wà ní generation rẹ̀, wọ́n mọ̀ pé ìmọ̀ ni, àtẹni tí ọgbà tiẹ̀ gan, wọ́n mọ̀ pé Ibn Taymiyyah mawsu'a fil ilm. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kò ní rárá o, ó gbógun tàwọn Sufi, ó gbógun tàwọn gbogbo àwọn yẹn náà sì wà lórí ìjọba. Wọ́n parọ́ mọ́ wọn ní ká lọ sọ́sẹ́ wọn. Nígbà tán kọ́ bílẹ̀ èrè pẹ̀tọ́ ìdájọ́ ọ̀kan mẹ́ta nínú ìdájọ́ la fẹ́ fún ọ: ìmọ̀ ká lé ọ ń lù, ìmọ̀ ká tì ọ mẹ́wọ̀n, ìmọ̀ ká pa ọ́. Kanu mẹ́tẹ̀ẹ̀ta yìí láàdísáìdì dáṣe. Ó ní òsì wàhálà. Ó ní tẹ́ ẹ bá lé mi kó nù lù, wà inú fìtú fadhalika siyaha. Tẹ́ ẹ bá lé mi kó nù lù, ìrìn àjò afẹ́ nìyẹn, tourism, iṣẹ́ tó ń lọ náà ni. Wà ń sùn jíntù, tí ẹ bá tì mí mọ́lé, kálúwà náà nìyẹn, mo fi ráàyè dúró tí ò sí pé nǹkan kan bí ìtìkáàfù náà ni, kò sí ojú kan náà ló tún bọ́ sí. Wà ń kò tílùtù fàdálìkà ṣàhádà, tẹ́ bá pa mí lórí òdodo, ikú ṣẹ̀dí mo kú. So gbogbo ẹ̀ náà ní sàwà bákan ló ṣe wọn ni àá sì tì ọ́ mọ́lé, àá tì ọ́ mọ́lé, ó ti dà. Ọmọ kéwù rẹ̀ Ibn Qayyim al-Jawziyya, ẹ̀dá kùtù lọ́lọ́run, bẹ́ẹ̀ bá tí àfa ẹ̀ tì mí náà mọ́lé o. Ìwọ ọ̀sẹ̀, ẹ̀dá kùtù lọ́lọ́run, ẹ̀ tí ò náà mọ́lé tó òun lẹ́ẹ̀ṣẹ̀ níjàmbá jù, èyí nǹkan tó pọ̀ sọnù mọ́ lọ́wọ́. So wọ́n ti Sheikh Islam Ibn Taymiyyah, wọ́n ti mẹ́wọ̀n, inú ẹ̀wọ̀n bá tún di ilé kíw fáwọn èèyàn. Sẹ́yìn pé kòkó tí àwọn kan lọ́wọ́ lọ nú ẹ̀wọ̀n, tíra tó jáde nínú ẹ̀wọ̀n kì í ṣe kékeré. Gbogbo gànà inú ẹ̀wọ̀n báyìí, gbogbo ẹ̀ ló di bọ́ọ̀dù táwọn ẹlẹ́wọ̀n tó ń kí ó lọ gbá àǹtí wọn táwọn ń kí ó lọ. Inú ẹ̀wọ̀n yẹn náà ní Sheikh Islam Ibn Taymiyyah, inú ẹ̀wọ̀n yẹn ló dákẹ́ sí, ló tán sí. Ìgbà tán fẹ́ kírun sí la, subhanallah, ó ya àwọn yẹn lẹ́nu, yíyí àwọn èèyàn tó wá táwọn kírun sí Ibn Taymiyyah la. Ah, sẹ́ni ẹlẹ́wọ̀n yìí, àwọn tó wá kírun sí la. So bọ́lọ̀ ń ṣe máa ń sọ̀rọ̀ àwọn àfa súnà. So ẹni tó fẹ́ wà lórí manhaju súnà, bó ṣe gbúdọ̀ rí nìyẹn. Ní kankan máa sọ̀yàn lẹ́nu, ká máa ẹ̀sájà máa sọ àwọn fàdọ́ìl, àwọn sí àṣegbọ́rẹ́, àwọn sí àṣegbọ́rẹ́, àwọn ẹbí balẹ̀ yẹn náfìlà méjì ẹ̀kíní kan áyán ọ̀dà níyàn Maka, Ọlọ́run sì gbà níyàn dáadáa tó ní ìdún lọ Maka.
Àfa bisaasu àmúbẹ̀ẹ́yà ọlọ́ọ̀bá kọ́ bá sànù. Àfa níbo ló ṣe tún wá ìdún tí ò da ìdọ̀tí torí Ọlọ́run? Ẹ̀tún ṣàfihàn ẹ̀ sí kàbá. Ìdún nígbà tó láníyàn dáadáa òun náà padà rí tàwa fùsì ó ṣe jẹ́ dùn torí Ọlọ́run. Ìdún téèyàn bá rí inú ilé gan tí ó bí èèyàn nú. So kò sí ní tó fa ọ̀rọ̀ yẹn ju wípé kásámọ̀ gbé àwọn èèyàn ló ń gbẹ iṣẹ́ olóore. Kí ni túmọ̀ sí olóore tó ṣe pé ìbàjẹ́ ní tẹ̀lé yín lẹ́yìn yìí? So àwọn àfáà súnà, kódà tẹ́ bá wo gbogbo nǹkan tí Islam, àkídàtu tawhid tó dúó lé lérí, anáfíù wal ithbat, ó ní la negation illallah, ẹsẹ̀ àfàmù ni méjèèjì níjọ máa lọ. Ẹ negate bídíà, ẹ àfàmù súnà, dáwà alùsúnà ni. Tẹ́ bá ti rí àfáà kan tí ẹ̀mí nínú tẹ́ ẹ̀ fi máa mọ̀ yàtọ̀ láàárín àfáà alùsúnà àti àwọn àfọ́n bídíà míì máa fẹ́ jọ ń súnà nínú ọ̀rọ̀, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ti rí ànáfí wal ithbat nínú ọ̀rọ̀ rẹ̀, ẹ kíyèsí, kì í ṣàfọ́n súnà. Àwọn èyí tí bá ń sọ yẹn tí kàn fi ń tù yín lójú, ó ṣeé ṣe fún personal kẹ́ ẹ lè fẹ́ràn àbí kẹ́ ẹ lè sọ pé ah, ó ní màá pọ̀, kò ní fẹ́ sọ nǹkan tí yóò fẹ́ tabá àwọn èèyàn yẹn lórí bídíà tí wọ́n gbé lọ́wọ́. La ilaha illallah wa qada rabbuka alla ta'budu illa iya, an-nafyi wal ithbat. So da'awatuna qa'imatun ala an-nafyi wal ithbat, aqidatuna qa'imatun ala an-nafyi wal ithbat. A negate as a affirm, sawa and bi sawa, 50-50 ni bí ó gbúdọ̀ máa rí nu. So ló fi jẹ́ pé àwa ń ṣe wáàsí yóò máa tabá àwọn èèyàn kan pé àwọn tó ń ṣe nǹkan báyìí, kódà bá ọ̀dà kọ wọn, wọn kálukú náà ti mọ̀ rẹ̀, àwọn tó ń ṣe nǹkan báyìí tí wọ́n ń ṣe ìṣe súnà, bídà ni wọ́n ń ṣe. So láàfin máa ń ma khasa'is nínú àwọn characteristics ahli sunna wal jamaa. Ẹ sì lọ́wọ́ gbogbo àgbáyé, ẹ lọ́wọ́ hatta Sheikh Bin Baz rahimahullah, bàbá jẹ́jẹ́, àwọn rùdúdù ń bẹ, bàbá ọ̀dọ̀ pé bídíà lélẹ̀ o, bídíà lélẹ̀, bídíà lélẹ̀. Ló fi jẹ́ pé àwọn bídíà wọn èyí fẹ́ràn àfọ̀n súnà. Wọn ní èwo làbúrò máa takora wa, èwo làbúrò máa kèfèrí ń bẹ́ńlẹ̀, àsọgbẹ́ nǹkan ṣe ọ̀dà àwa tó yẹ pé mélòó ni wá, mélòó ni wá, bàbá pọ̀ náà ẹja kéré lórí súnà. Ibẹ̀ ni ìzà wa wà, ibẹ̀ lágbára wa wà. Àbá wa tó 1 billion, 50 billion tó yẹ pé lórí bídíà náà ni kàgùfà ìsẹ́yìl, kò wúlò, kò ṣàǹfààní. So walladhina yajuz an yuhajj wa yu'tamaru anhum thalatha. Àwọn tí a lè bá wọn ṣe Hajj, àwọn mẹ́ta náà ni. Almayit, ẹni tó ti fayé lẹ̀ tó sì lérí pé òun fẹ́ ṣe Hajj ni o. Walharam alkabir, arúgbó tó ti dàgbà, alladhi la yastati urukub, tí ò lè gun ọkọ̀, tí ò lè gun plane. Walmarid, ẹni tó jẹ́ aláàárẹ̀, maradan la yurja bur'uhu, ẹni tó àárẹ̀ ń ṣe tó pé àárẹ̀ tí ń ṣe òun, ah, Ọlọ́run ló lẹ̀mí lókun tí ń ṣe yìí, ọwọ́ àlè sọ pé tọ́ òun láníyàn Hajj káàárẹ̀ yìí ò tó bẹ̀rẹ̀, gbé òun ṣe ń wo condition yìí, lágbájá wa bọ̀ ń lọ ṣe Hajj, ó ṣeé ṣe kóun bá àìsàn yìí lọ pẹ̀lú condition tó bá sì wọ́ Ọlọ́run, ó lè má bá lọ. Tí ó bá bá lọ, a jẹ́ pé Hajj míì tó náà bá lọ ṣe fún rẹ̀ náfìlà ni ó jẹ́, fàrídọ̀ rẹ̀ wọ́n ti lọ bá ṣe kí ni ó wọ́n ti bá ṣe. Wa hadithu Hajj rajul an ukhtihi yadullu ala alhajji an almayyit. Hajj tí arákùnrin tó bọ́ ọmọ ìyá rẹ̀ obìnrin tó ṣèlérí pòun fẹ́ ṣe Hajj sí tó bá ṣe òun, hadith tá a mú wá ń bẹ̀ òun, ó ní ẹ̀rí lórí pé alààyè lè ṣe Hajj fún ẹni tó ti kú. Wa hadithu Hajj al-Khudha'miya an abiya, Hajj tí al-Khudha'miya arábìnrin tó ṣe fún bàbá rẹ̀ yadullu ala al-hajj an al-haram al-kabir, òun ní ẹ̀rí wípé a lè ṣe Hajj fún ẹni tó ti ṣe kíni o, tó di gbàrúgbó. Wa mithluhu fi dhalika al-marid maradan la yurja bur'uhu, bẹ́ẹ̀ náà ni ẹni tó yẹ pé aláàárẹ̀ táàárẹ̀ ń ṣe tó yẹ pé àárẹ̀ òun kò Ọlọ́run nìkan tí a lágbìyèlé bur'u bimana shafa'u, la yurja shifa'uhu, pé Yóò gbádùn báyìí tọ́ ọwọ́ Ọlọ́run nìkan ló wà. So wa hada huwa at-talbiya. At-talbiyatu masdaru labba ala wasn fa'ala yuf'ilu taf'ila, labba yulabbi talbiyatan. Táwọn yẹn táwọn záìdá ni. Talbiyatan. Qala fil umra, ay qala fil umra wal Hajj. Èyí umra lè yẹn fẹ́ ṣe ni àbí Hajj ni, èyí ó sọ gbólóhùn labbaik. Wa qad marra qariban, àti sọ́lá ìpẹ́ yìí, anna nabiyya sallallahu alaihi wasallam qala inda ihrami, pé anabi sallallahu alaihi wasallam gbàtà anabi fẹ́ gbé arami, ó sọ pé labbaika umratan wa hajjan. Wa labbaik, gbólóhùn labbaik yìí jawabun hasanun, èsì tó dáa ni, yujibu bí man nudiya. Tán bá pè èèyàn náà, èèyàn lè dáhùn pé Ibrahim labbaik ya abi. Lárúbá náà máa ń sọ bẹ́ẹ̀ pé mo ń jẹ́ pé rẹ̀. Wa qad jaa fi ahadith, kódà a rí ó wá nínú àwọn ahadith tó pọ̀, ana adadan mina sahaba ridwanullahi alaihim, a rí pé àwọn tó pọ̀ gan-an àwọn sàbí, idha nadahum nabi sallallahu alaihi wasallam qala ahaduhum labbaika ya Rasulallah. Ìgbà míì tánàbí bá pè wọ́n, wọ́n máa ń dá ànábì náà pé labbaik ya Rasulallah, mo ń jẹ́ pé rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run. So àfáà ń fi eléyìí ṣàlàyé ìtumọ̀ labbaik pé mo jẹ́ pé rẹ̀ ò ní túmẹ̀. Wa fi ba'diha labbaika wa sa'adaik, àmì tún lè sọ pé labbaik wa sa'adaik bimana wahid. Wa minha fi sahih al-Bukhari ma jaa fi al-ahadith, nínú sahih Bukhari àwọn àdísì nọ́mbà 128, 457, 5375, 6268. Kọ́lọ́wọ́n wa kó bá akẹ́yà fún Abdul Muhsin. Wọ́n tún máa fún aláwọn references pé tá a bá fẹ́ lọ mọ̀ níbi táwọn sàábé ti dáná bí lóhùn pé labbaik. So ìdí yẹn tó fi jẹ́ pé kò sí nǹkan tó burú ń bẹ̀ nínú súnà náà ni. Tí yẹn bá pè yàn ya Ibrahim labbaik ya abi, kò sí nǹkan tó burú nínú súnà yẹn. Àwọn sàábé ni máa ń dáná bí lóhùn bẹ́ẹ̀ náà. Tí ó ti yé? Kí nìdí tá a fi sọ pé a lè sọ bẹ́ẹ̀? Torí pé kọ́ìdà kan ń bẹ. Kọ́ìdà òun náà ni wípé idha kanat lafdhatun, tí gbólóhùn kan nínú èdè tá a máa ń lò tó bá ti jẹ́ pé ishtaharati bi haqiqatiha ash-shar'iyya, tí gbólóhùn yẹn bá ti gbajúmọ̀ pẹ̀lú wípé ṣẹ̀ríà ní máa lo gbólóhùn yẹn, ṣẹ̀ríà ní máa ń lò, wọ́n ní kò lẹ́tọ̀ọ́ ká máa lo gbólóhùn yẹn bí haqiqatiha al-lugawiyya. Lápèjúwe, kéèyàn sọ wípé ṣe mọ̀ pé hajjá kọ́sùdù ní jẹ́bẹ̀, kéèyàn ó gbèrò nínú èdè, kéèyàn wá ní hajjajtu baytak, mo gbèrò ilé rẹ̀. Àwọn àfọ́ ṣẹ̀rí ọ̀rọ̀ má lo hajjá, lo qasadtu baytak, torí pé Hajj ó ti gbajúmọ̀, àfẹ́ mọ́mọ́ túmọ̀ míì fún Hajj máa ju hakíkọ́tù ṣẹ̀ríyà lọ. Hajj kéèyàn ọlọ́mọ kàkó sí. Ẹ̀yìn tamartuka hams ay zurtuka hams, torí pé al-umra nínú èdè ziyara ló ń jẹ́ umra. Kéèyàn wá ní ẹ̀yìn tamartuka hams ay zurtuka hams, mo bẹ̀ẹ́ wò lánàá, má lo umra, lọ lo zara, torí umra yẹn ó ti ní àti ó ti ní àti fojú ẹ̀sìn wo. Ṣùgbọ́n labbaik, ẹ rí pé àti fojú ẹ̀sìn wo náà, labbaik Allahumma labbaik, ṣùgbọ́n a rí náà sù in tí kọ́ìdà yẹn ò fi wá ní ṣiṣẹ́ bẹ̀rẹ̀ pé a kulẹ̀ rí náà sù tó ń ti pé àti fojú ẹ̀sìn wo náà, àwọn sàbí náà máa fi ń dáná bí lòun. So bìnà à ń lérí ìyẹn, a sọ pé labbaik yẹn jáde kúrò ń bẹ̀. Ẹni bẹ̀ tó bá pò wá náà, a lè sọ pé labbaik ya abi, labbaik ya umi, wa hakadha. Wa fi kitab al-adab min sunan Abi Daud, ó ń bẹ nínú kitab al-adab nínú sunan Abi Daud 167, hadith 167, báàbù fi rajulin yunada fayaqul labbaik. Báàbù odidi báàbù kan ní Abu Daud nínú sunan wọn ò ní wọ́n fún báàbù fi rajul, ọkùnrin yunada tí wọ́n pè, Fayaqul, tó sì dáhùn pé labbaik. Ẹwà àwọn afá aládìs, odidi báàbù kan ni wọ́n fún kan yẹn. Wà fi kitab al-adab al-mufrad lil-imam al-Bukhari, tá bá lọ wo tírà adab al-mufrad tí imam Bukhari kọ, mọ̀rọ̀pá ní tírà wọn. Ta ló ní adab al-mufrad imam Bukhari? Báàbù man yaqulu labbaik inda al-jawab. Òun bá wábà rẹ̀ pé báàbù man yaqulu labbaik, báàbù kéèyàn ó sọ wípé labbaik nígbà tí èèyàn bá fẹ́ dáhùn tán bá pè yàn. Wallahu subhanahu wa ta'ala da'a an-nasa li Hajj al-bayt al-haram. Torí pé Ọlọ́run ọba náà pè àwọn èèyàn ní pé kí wọ́n wá sílé Ọlọ́run ọba, ilé àbọ̀wọ̀. Faqala li nabiyyi Ibrahim alayhi salatu wassalam, Ọlọ́run sọ fún Anabi Ibrahim pé wa adhin fi nnas bil Hajj, kéde fáwọn èèyàn pé kí wọ́n wá ṣe Hajj. Ya'tuka rijalan, àwọn èèyàn wọn ó tú kẹ̀kẹ́kẹ̀kẹ́ wá bá ọ. Rijalan, mọ̀ sọ pé lọ́kùnrin lọ́kùnrin o, sọ pé rọ́jòl jámù rẹ̀ ní kíni o, rijal, mọ̀ sọ pọ́kùnrin o, lẹ́ni tí wọ́n ó máa fẹsẹ̀ rìn, ríjìlù ó nìyẹn. Àbáṣà so ẹ má tú pé rijalan láwọn ọkùnrin lọ́kùnrin lọ́kùnrin. Ọlọ́run ní kóbìnrin ọ wà, ẹ̀tún àyà yẹn ká. Yàtúkà rijalan, àwọn ọkùnrin ó máa wá. Láà, kìí ṣe ọkùnrin nìyẹn, kìí ṣe ọkùnrin nìyẹn. Etí máa gbóríṣiríṣi inú tafsir. Ó sì lè jẹ́ ọkùnrin rọ́jù lóhun rọ́jù láàní, kí ni jámù rẹ̀? Wọ́n máa wá lọ́kùnrin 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 lọ́kùnrin. Ọ̀la, kìí ṣe lọ́kùnrin. Mina ríjìlì ishtiqaqu al-ismu min aslihi al-ishtiqaqi, nínú ilmu al-ishtiqaq làwọn ilé ìbọn ń pè ní etymology. Ká yọ nǹkan kan láti ibi ìpìlẹ̀ rẹ̀, ká fa fíìlì yọ, ká fa orúkọ kan yọ láti ibi ìpìlẹ̀ nǹkan yẹn. Lápèjúwe, ìgbálẹ̀ ń sìn, àlefa fíìlì rẹ̀ yọ nínú ẹ̀, ó gbálẹ̀, ìgbálẹ̀ tàbí gbálẹ̀ abẹ́ẹ̀kọ́. Ọwọ̀, ẹ̀fà fíìlì tiẹ̀ yọ lára ẹ̀, lọ wọ́bẹ̀ ń, ó ti túmọ̀ lọ wọ́bẹ̀ ń pẹ̀lú ọwọ́ àìrọ́ kò gbábẹ̀ ń, gbálẹ̀ ń pẹ̀lú gbálẹ̀, sẹ́rí bó jọra wọn abẹ́ẹ̀kọ́. Ṣùgbọ́n ọwọ̀ yóò ṣòro àti fáfíìlì yọ mbẹ́ abẹ́ẹ̀kọ́. So èdè Lárúbáwá ó láwọn nǹkan kan, àwọn nǹkan kan wá ń bẹ tí máa ṣòro àti fáfíìlì yọ látàrẹ, wọ́n wàá lòun náà lódìdí báwọn, ó sì sọ di nǹkan. Ló jẹ́ pé inú èdè ọwọ̀ bó ti rò lè fa fíìlì yọ ńbẹ̀ mu, àwọn elédè wọ́n lè sọ di fíìlì. Ọwọ́ àmọ́ bí kẹjọ kí náà míìlì pẹ̀lú ọmọ ọwọ́ ìgbẹ́ náà láti fa, wọ́n ó gbé wájà mi dà. Sẹ́mi kéèyàn ó rìn mọ̀ṣá ni ó rìn haúsárọ̀ abẹ́ẹ̀kọ́, kò sí tọ́jọ́ mọ́ rí jìlò ńbẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run lò ó ló fi jẹ́ pé pàápín èdè Lárúbáwá láyé nínú Kùránì ló wà. Pàápín èdè Lárúbáwá nínú Kùránì ló wà. À ń kọ́ náwó, à ń kọ́ sọ́rífù, à ń kọ́ gbá, à ń kọ́ àwò, gbogbo ẹ̀ náà nínú Kùránì. Kùránì ló bí gbogbo ẹ̀. Wọ́n wá pè ọ́ láàfà ọ̀nà lóga lèmi ṣe ní jamia, ẹ má bí mi lọ́rọ̀ fíkì, ẹ má bí mi nípa tafsir, ṣùgbọ́n tó bá jọ mọ́rọ̀ ìrọ́bù náwó sọ́rífù nǹkan lọ́kọ̀ lọ gbogbo náwó sọ́rífù nǹkan kí ló bí gbogbo ẹ̀? Ẹbí Kùránì, Kùránì ló bí. Wọ́n fẹ́ gbàgbọ́ yé Kùránì náà fi dá náwó lẹ̀, náà fi dá sọ́rífù lẹ̀, náà fi dá bàlágà lẹ̀. Wọ́n wá ní special area of specialization rẹ̀, bàlágà ni, náwó ni. Ẹnìkan ó so sálùwàlájá, ẹ má bí mi nìyẹn o, nǹkan lọ́rọ̀ lọ. Àwọn tí wọ́n gbé pìlẹ̀ náà wò kalẹ̀ gan, wọ́n mọ ìdájọ́ ní tó bá àlùwàlá jẹ́ àti tó tó àlùwàlá ṣe. So látara àdé eléyìí, a gbọ́dọ̀ mú àwọn nǹkan yẹn, a gbọ́dọ̀ mú mọ́ ẹ̀kọ́ wa. Ya'tuka rijalan, wọ́n wà á láwọn tí wọ́n ó máa fẹsẹ̀ rìn, àárínú wọn àwọn tí wọ́n fẹsẹ̀ rìn. Ẹ̀ sì rí bẹ́ẹ̀ náà lóòótọ́. Ẹ ra àwọn míì bẹ́ẹ̀ láti Muzdalifa, tẹ́ bá ń lọ sí látàràfà, tẹ́ ń lọ Muzdalifa, àwọn míì ò ní wọkọ̀, bó ṣe jìnnà ẹsẹ̀ ni wọ́n máa fi rìn lọ, wọ́n máa fẹsẹ̀ rìn lọ. Máa ń káyọ̀ mọ́ ní àwọn ya túkà rijalan nù. So ẹsẹ̀ ni wọ́n fi máa rìn lọ. So ya túkà rijala, Ọlọ́run rẹ̀ Ànábì Ibrahim kéde Hajj, àwọn èèyàn ó máa wá, àwọn tí ó fẹsẹ̀ rìn rijalan. Kí ló dé tó fi gba násìbò báyẹn?
Naam, hal ni. Torí pé hal nígbà míì lọ́pọ̀lọpọ̀ ọgbà èyí tá a máa kà àwọn ismu mushtaq làsábà máa fi ń ṣe hal. Lápèjúwe, dhahaba ila al-madrasati rakiban, ismu mushtaq ni nínú mushtaqati ni abẹ́ẹ̀kọ́, ismu al-fa'il. Ṣùgbọ́n ríjílù ismu jamidu, kìí ṣe mushtaq, abẹ́ẹ̀kọ́. So ismu mushtaq náà lè jẹ́ hal. Tó ti yọ báyìí, ismu jamidu náà wọ́n lè lò fún hal. So nínú rẹ̀ ní rìjálá yìí, nínú ẹ̀ ní rìjálá yìí. Wa ala kulli dhamirin, àwọn èèyàn ó sì tún máa wá ala kulli dhamirin. Má má nà dhamiru, àwọn nǹkan tó pánú. Ọlọ́run subhanahu wa ta'ala ọba sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́lọ́run. Inna Allah subhanahu wa ta'ala ikhtara al-alfaz fil Qur'an al-karim bidiqqa. Láwùzù kọ̀ọ̀kan, word kọ̀ọ̀kan tó lọ́n lò ní al-Qur'an kò wà accidental. Ọlọ́run máa lo kẹ́límà kọ̀ọ̀kan. Tó o bá yọ kẹ́límà, tó o fi kẹ́límà lárúbá mi replace ẹ̀, kò ní gbé túmọ̀ yẹn jáde. Ọlọ́run ní wa ala kulli dhamiri. Nígbà náà, in táwọn èèyàn gbọ́ dọ́mìrù yé láyé àwọn sàbẹ, òun làwọn ràkúnmí, ẹṣin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí pé ẹṣin, ràkúnmí, tẹ́ ẹ bá wò, tí ràkúnmí bá dúró, o lè dúró lábẹ́ rẹ̀, kórì rẹ̀ wọ́n sì fẹ́ kan ikùn rẹ̀, ọmọ èké lè dúró bẹ́ẹ̀, ó panu. Tí wọ́n bá ní nǹkan kan dọ́mìrù, kí nǹkan kan panu, kó kí space kó wà níbi inú rẹ̀ sílẹ̀, dọ́mìrù òní. Àwọn ràkúnmí tó lè sáré, àwọn ẹṣin tó lè sáré, ẹ máa wọ àwọn ajá kan, àyà ó tóbi, ibi òkè yóò wọnú. Dẹ̀líìlù ní pẹ̀lú àwọn ẹṣin yẹn bẹ́ẹ̀ wọ́n lè sáré lọ́dọ̀ àwọn Lárúbáwá. So wa ala kulli dhamiri, wọ́n sì tún máa wá lórí àwọn nǹkan ọ̀gùn kan tí wọ́n pánú, tí wọ́n lè yára. Àwọn àfáà ní ó túmọ̀ sí plane náà, dọ́mírù náà ń plane ọ̀pánú, ẹ̀wò yàyàn àti ń kó sínú. So Ọlọ́run ò wá lo ala kulli ibilin wa ala kulli jamalin. Ọlọ́run ò lo word tó máa wà restricted, torí pé Islam gbúdọ̀ wà, ó gbúdọ̀ wà relevant ní gbogbo ìgbà táyé òfin níjà yìí mọ́ni. So tàbá ìsàlá sọ pé ẹ gbọ́, àwọn èèyàn tó ń lo plane lé ní jama sájìnú sànàbí lo plane, wa ala kulli dhamir. Ọlọ́run tó bá dá ó ti yà gbogbo ẹ̀, wal khayla wal bighala tarkabuha wa zina wa yakhluqu ma la ta'lamun. So ló fi jẹ́ wípé ẹni tó bá ń ṣàṣejù nídìí ẹ̀sìn, ẹ lọ mọ̀ pé aláìmọ̀kan ni, ẹ lọ mọ̀ pé aláìmọ̀kan ni. Gbogbo ẹ ti wà ní al-Qur'an. Ya'tina, Ọlọ́run ní wọ́n máa wá min kulli fajjin amiq. Fajj bimana tariq, wọ́n máa wá láti àwọn ọ̀nà tó jìn, amiq, tó jìn tefetefetefe. Àwọn yóò wá láti Australia, wọ́n wá Hajj láti Nàìjíríà. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ikhwa tán jọ máa Saudi gangan, tán bá ti rọ ya shuf aina ant fin ant kana min Nigeria, ma sha Allah, ya'tina min kulli fajjin amiq, min ayna ant kìíní kan. Àwọn wà wọ́n máa lo kìíní yẹn lérí àgbọ́yé àyà yìí. Gbọ́dọ̀ tí wá Australia, sadaqallah, ya'tina min kulli fajjin amiq. Ntọ́lọ́n bá ti sọ yóò rí bẹ́ẹ̀, ntọ́lọ́n bá ti sọ yóò rí bẹ́ẹ̀. Ọkùnrin kan, dráìvà ni, ọmọ Saudi gàgà ni. Ó wá gbé wa, à ń bọ̀ láti Madina lọ sí Maka. Ó kéw, ó sì ní màbẹ̀ dráìvà ni, òun ló lọ́kọ rẹ̀. Ìgbà tá a wá ń bọ̀, àwọn àpáta yẹn kò jọrọ àwọn àpáta wa yìí. Ní wọ́n ń sọ fún mi, torí pé àtijọ́ ń sọ àwọn ọ̀rọ̀ kan bọ̀ tẹ́lẹ̀, ní wọ́n ń sọ fún mi, shuf ya akhi, qala Allahu ta'ala fil Qur'an. Ó wá ń ka àwọn àyà, wa minal jibal judadun bid. Ó ń ka àwọn àyà ń pè Ọlọ́run ní ó ń bẹ nínú àwọn òkè, èmi ń bẹ̀rẹ̀ pé bíi dúdú, bíi funfun báyìí ni ó sì máa rí, bíi kinní kan. Ní wọ́n á sọ fún mi pé Gbogbo àníwáwò jábàlì tọ́lọ̀ ń sọ yẹn ìyá oríkà akhi inshallah oríkà fi tariq. Òun ó fi gbogbo àwọn àníwáwò àpáta yẹn òun ó fi hàn mí. Nígbà táwọn á ń lọ, ó tó stage kan láti park. Kò sọ̀kalẹ̀ àsọ̀kalẹ̀ náà kan unzur min al-jibal unzur bid hada aswad hada abyad hada sadaqallah. Driver ni o. Ní wọ́n ń ṣàlàyé àyà Kùránì yẹn, gbogbo àwọn èèyàn náà wà nínú ọkùnrin. So kí n ta fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni wípé Al-Qur'an àmọ́ iye àwọn tá ń kà lọ ntọ́lọ́wọ́n bá kó sínú Al-Qur'an ló fi jẹ́ pé dọ̀la àwọn èèyàn máa ṣe rìṣáàsì. Ṣe rìṣáàsì ni pé ìdílé fẹ́ sọ ni, àbí ń pa bàlágà, àbí ń pa àti sáyẹ́ǹsì gan nínú Al-Qur'an hatta kiyami sáà àlè ṣe tán. Gbogbo fọ́lùmù rẹ̀ òsì jù báyìí náà lọ. Ẹ wá lọ tọ́ka sí ìwé kan tí wọ́n máa ṣe rìṣáàsì lérí ẹ̀ láti yẹ ìjọ ẹ̀ tí rìṣáàsì ò sì ní parí, tí ó sì ju fọ́lùmù rẹ̀ jù báyìí náà lọ. So ló fi jẹ́ pàwọn mùsùlùmí agbọ́dọ̀ mọ pàtàkì orí tọ́lọ́wọ́n ọba subhanahu wa ta'ala tó ṣe fún wa. Gbogbo eléyìí ń tọ́ka sí wípé Islam náà ní ẹ̀sìn tí Ọlọ́wọ́n ọba ó tẹ́wọ́ gbà. Àbẹ́lọ́wọ́n kọ́lọ́ mọ́ mẹ́sẹ̀ wá kúrò ńbẹ̀. Fàyídà wasala al-muslim al-miqat, tí mùsùlùmí bá ti dé miqat, wa dakhala fi nasik, tó sì ti gbé, tó ti wọnú àníyàn pé mo ti bẹ̀rẹ̀ ṣe Hajj, ata bi talbiya, ìgbà náà ni ó bẹ̀rẹ̀ gbólóhùn talbiya. Wa ma'na dhalik, ìtumọ̀ eléyìí ni pé annaka da'awtani ya rabbi li Hajj baytik, ìrẹ́ Ọlọ́run ọba mi, ìwọ ló pè mí láti wá bẹ̀, láti wá gbèrò àti wá sílé rẹ̀. Wa yassarta li as-sabil ila dhalik, ó sì jẹ́ kí wíwá bẹ̀ kó já sọ̀rọ̀rùn fún mi báyìí. Fa labbaik allahumma labbaik, Ọlọ́run mo jẹ́ pé rẹ̀, mo jẹ́ pé rẹ̀ o. Wa ma'na labbaik labbaik, ìtumọ̀ labbaik ni pé ijabatan ba'da ijaba, mo jẹ́ pé rẹ̀, mo tún jẹ́ pé rẹ̀, mo tún jẹ́ pé rẹ̀. Èèyàn máa sọ gbólóhùn yìí. Wasifatu talbiyatu Rasul sallallahu alaihi wasallam, bánabi ṣe máa ń ṣe tẹ́lbíyà, òun náà ni pé labbaik allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Faqad rawa al-Bukhari wa Muslim an Abdullah ibn Umar, látọ̀dọ̀ Abdullah ibn Umar radiyallahu anhuma, ana talbiyata rasulillahi labbaik allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika laka. Wa fi riwayatin inda al-Bukhari wa Muslim akiba dhikri talbiya, nínú ẹgbà wa ti Bukhari àti Muslim, nígbà tán sọ, lẹ́yìn ìgbà tán bá ti sọ tẹ́lbíyà yìí tán, la yazidu ala ahula il-kalimat, kò sáfikún kankan. Ní tí wọ́n fi sọ eléyìí ni wípé ànábì èéfì nǹkan kan kún kẹlẹ́mì mọ́tò ó rẹ̀ lómi, tó bá tún ṣe yìí tán wọ́n tún fi àwọn bídíà kan kún. Àwa Yorùbá agbádùn nǹkan báyẹn pọ̀. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam, Ọlọ́run jẹ́ àsórí rẹ̀. Ìyẹn túmọ̀ pé táwùsá bá bá yín kírun pọ̀, òun ò ní lè sọ ní tẹ́ sọ yẹn. Kọ̀dọ̀ yẹ kí Islam rí bẹ́ẹ̀. So aláàdà sálá àrẹ́ǹkà sálá wa ilayka yarji'u sálá wa ayina rabbana bi salam wa adina jannata gàrà láàrọ̀ sálá. Ẹ wà á gùn rẹ̀ rẹ̀ rẹ̀, mélòó lànà bí ṣe gan. Alama anta salam wa minka salam tabarakta ya dhal jalali wal ikram. Inta. Ṣùgbọ́n kí nǹkan ó ságùn ká fi kún èyí tán ní á ṣe àníṣe, èyí tó wá mú wàhálà lọ́wọ́ òun òun ni ó ṣe kiri ó ṣe rí pé ṣe ìtọ́ olórí ibú lèṣù tó kọ́lọ́n kó kọ́sàánú wa o. Wọ́n ní la yazidu ala àwùlá ìkẹlẹ̀, ànábì èyí fi nǹkan kan kún gbólóhùn yẹn. Wàjáàtì talbiyatu Rasul sallallahu alaihi wasallam fi hadith Jabir at-Tawil fi Sahih Muslim bí misli hadith Ibn Umar. Bákan náà ẹgbà wa mi wá lórí tẹ́lbíyà ànábì nínú hadith tó gún, hadith Jabir nínú Muslim, bí misli hadith Ibn Umar, bí hadith Ibn Umar ṣe sọ náà nínú ẹ̀sọ́. Wa aidan fi Sahih Bukhari min hadith Aisha duna la sharika lak. Yàtọ̀ sí hadith ti Aisha, mina hadith Aisha, nínú hadith ti yàwó Aisha tí èsì ti Ibn Umar, ìyẹn ò ní la sharika lak kò nínú. Fi àkhírí níparí ẹ̀, wa rawa Nasai fi sunani bisnadin sahih ala sharti Bukhari wa Muslim an Abi Huraira qala kana min talbiyati nabi labbaika ilaha alhaq. Pé a rí ẹ̀rí fẹ́yìn náà nínú talbiya nabi pé labbaika ilaha alhaq, labbaika ilaha alhaq, ó wà ń bèèyàn. So ẹ̀rí wà fún tá a bá fi kún, kò sí nǹkan tí tó burú ń bẹ̀. Wà fi Sahih Muslim akibal hadith, nínú Sahih Muslim níkẹyìn hadisi 812. Wọ́n ní wa kana Abdullahi ibn Umar yazidu fiya labbaika labbaika wa sa'adaik wal khairu biyadaik labbaika wa raghbahu ilayka wal amal. Pé àfáàwà Abdullahi ibn Umar òun máa ń sàlékún nínú láàárín rẹ̀ tí labbaika labbaik wa sa'adaik wal khairu biyadaik labbaika wa raghbahu ilayka wal amal. Wà àlékún tó ń ṣe yìí, àlékún Abdullahi ibn Umar, ṣe mú kí sàbẹ̀ ni? Ẹ rí pé àsọpọ̀ àgbọ́pọ̀ ànábì fi kún, àgbọ́pọ̀ Abdullahi ibn Umar wọn fi kún. Kí ni hukumu àwọn nǹkan yẹn táwọn sàbẹ̀ bá ṣe? Àwọn àfọwọ́ sọ pé lahu hukumu raf'i. Àwọn sàbẹ̀ ò lè sàdédé ṣerú nǹkan báyìí sínú ìbádà. Wíì wọ́n ti gbọ́ lẹ́nu ànábì sallallahu, àbí wọ́n sọ lójú ànábì tánàbì ní kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ní máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú ti ṣe àwọn sàbẹ̀, wọ́n kàn sọ nǹkan kan, ànábì ò dákẹ́. Àwọn sàbẹ̀ yẹn bá máa ṣe nǹkan yẹn pé tí wọ́n gbé kọ̀ dáa ni, ànábì ọba stop àwọn. Ṣùgbọ́n kò sí fáwa kàníyàn kílẹ̀ ń sọ? Ṣé èyí tábìlẹ̀ ìbùnú wọn tó fi ṣe ìsànàbì lòun ni? Kí ló dé táwa náà fi lè fi kún? Là àyàtọ̀ àjọ àwọn sàbẹ̀ o. Wà fi sọ yìí Muslim aidan akibal hadith wa kana Abdullahi ibn Umar yaqul kana Umar ibn Khattab, ó ní Umar ibn Khattab yuhillu ihlal Rasul sallallahu alaihi wasallam min awla kalimat. Bá nàbí ṣe máa ń sọ gbólóhùn gbígbé ara mi náà ló náà máa sọ. Wa yaqul, yóò sọ àwọn gbólóhùn yẹn, yóò tún wá sọ pé labbaik allahumma labbaik, labbaik labbaik wa sa'adaik wal khairu fi yadayk, labbaik wa raghba ilayka wal amal. Àfáwà Abdullahi, àfáwà Umar bin Khattab òun náà máa ń sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn yìí hukumu rafu ń bẹ fún àwọn nǹkan yẹn, nítorí pé látọ̀dọ̀ àwọn sọ̀hábà ni ọ̀rọ̀ yẹn ti ṣe kí ni ọ̀rọ̀ yẹn ti wáyé. Insha Allah ta'ala nakifu una so á dá dúró ń bè abẹ́lẹ́wọ̀n ọba Allah subhanahu wa ta'ala kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, kó sì jẹ́ kó ṣe wá láǹfààní láyé àti dọ́gbẹ̀dà kíyàmá. Wa sallallahu ala nabiyyina Muhammadin sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum.